Ẹni ńlá náà ní í ṣe ńlá. Ẹ rí i pé o kàn Akínrógun ọ̀há lọ́dọ̀ òní máikrófóònù, ọ̀há lọ́dọ̀ òní fóònù tí ó record rẹ̀, orúkọ yẹn há, because ẹni tí ó ní orúkọ yẹn gangan, èèyàn takuntakun ni. Akínrógun, kò ní rẹ̀ yín, kò ní rẹ̀ yín, kò dẹ̀ ní sú yín. Akínrógun, ṣé ẹ ti rí gbé? Wọ́n láwọn ò rí gbé, wọ́n nìkan lọ lórí atẹ́gùn ni, àwọn ò rí nǹkan yìí gbé. So Akínrógun, kò ní bàjẹ́ o.
Akínrógun, bàbá wa.
Orúkọ oyè wọn náà ni Akínrógun Oòduà fún ohun tí ń jẹ́ Ọ̀yọ́ State, ìpínlẹ̀ Ọ̀yọ́. Akínrógun fún gbogbo tí ń jẹ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ State. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́.
All right. Ìyálé kan, ẹ lọ bá Akínrógun. Ọjọ́ Mùsùlùmí, mo kí gbogbo ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà tí wọ́n wà ń bí. Àgbẹ̀kọ̀yà tí wọ́n wà ń bí, ẹ káàbọ̀ sí àríwá bí ojú òní tí ìlágbára Ọlọ́run. Gbogbo Àgbẹ̀kọ̀yà, ẹ ṣé o. Báyìí, ẹni ńlá ní sọ ńlá, ẹjọ́ torí Ọlọ́run, ẹ̀yin onílù. Ẹjọ́ torí Ọlọ́run, afẹ́ pé kábíyèsí, ẹjọ́ torí Ọlọ́run. Ẹ má da aago sí méjì, ẹjọ́. Ẹjọ́ torí Ọlọ́run, ẹ fàyè lẹ̀ díẹ̀. Ẹ̀hẹ́n. Ah, Àgbẹ̀kọ̀yà, ojú òní tí ì lágbára Ọlọ́run. Àwọn Àgbẹ̀kọ̀yà, ìgbà tí ń dùn fún yín rèé, Ọlọ́run ní jẹ́ ó tán. Òòṣà gbogbo Lagos State. Ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà Òòṣà Kóńgà gbogbo Lagos State. Ojú òní tì í lágbára Ọlọ́run, ẹ káàbọ̀ sílùú Ògbómọ̀ṣọ́. Báyìí máa pe.